Gẹ́gẹ́ bí a ṣe plan ẹ̀, ẹ jẹ́ ká máa gba apá bí ká máa tẹ̀síwájú lórí àkọ́tún ètò yín, ètò wa. Ọ̀rọ̀ tó ń lọ náà ni o. A dẹ̀ tó ti rí voice note mi ìgbà mú bá a ṣe sọ fún yín pé pending the time tí information mi fi máa ṣarajọ, ẹ jẹ́ ká máa fi àwọn voice note tó wà lọ́wọ́, ẹ jẹ́ á máa fi ṣe fàájì. Nínú voice note yẹn, ó lè jọ fàájì lójú wa, ṣùgbọ́n akọ iṣẹ́ náà ni. Torí lára ètò tá a ṣe lénìí lásán, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé nínú voice note tá a play, àwọn náà tó ti bring out another idea. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa, wọ́n really ń fi ìfẹ́ tìdùnnú tìdùnnú, tọkàntọkàn, òun ni wọ́n fi ń tẹ̀lé kinní yẹn. Now, DJ Babs J, ẹ kí àwọn aráalé ká tètè wọnú agbami ètò.
Ẹ́ẹ̀, gbogbo bíkíbi tẹ́ bá ti ń gbọ́ wa, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́, mo ní ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ́ẹ̀, èmi ọmọ yín náà ni o, Balógun Babájídé lórúkọ tèmi, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ́ẹ̀, a ní súra wa o, kò dẹ̀ ní rẹwà lágbára Elédùmarè. Ẹ́ẹ̀, n tá n wá tó jẹ́ justice for Mohbad, lágbára Elédùmarè, Ọlọ́run á fún wa.
Àmín.
Ẹ́ẹ̀, a ní àwa fúnra wa wà ní fojú sunkún ọmọ, a ní fi ọwọ́ ara wa gbé ọmọ sìn lágbára Elédùmarè. Ẹ jẹ́ kí ètò bẹ̀rẹ̀ lórí bẹ̀rẹ̀ o.
Wọ́n ní bí iṣẹ́ bá ti yá, ó ti yá nìyẹn. The same àwọn èèyàn náà, wọ́n dẹ̀ tó sọ pé bí iṣẹ́ ò bá ti pẹ́ ni, ẹnìkan ò kí ń pẹ́ iṣẹ́. Tó a sọ fún pé àwọn voice notes tí àwọn èèyàn ti mú wá, àti tuntun àti eléyìí tó ti pẹ́ àti wá ń túlé kan. In fact, tẹ bá rí rate tí inú àwọn tó ní voice note fi ń dùn báyìí, wọ́n ní yes, Ọlọ́run tó máa ṣe náà lóní kó jẹ́ pé ẹgbẹ́jọ́ ìwáyé lánàá. So a fẹ́ fi ìyẹn release gbogbo voice note tó ti wà ń tà so that ẹ̀yin èèyàn lè rí nǹkan tó wà nú ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ pé kí ni way forward lórí àwọn nǹkan yẹn.
tó wà ńlẹ̀,
Quadri Hamzat olùkọ́ mi. Now, ẹ já mú láti apá bí ká bẹ̀rẹ̀ báyìí.
Alhaji Quadri, ẹ kúrọ̀lẹ́ sá o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Àdẹ̀kù iṣẹ́ ní sá.
Yes sir.
Àwa nìyẹn.
Ẹ kú ètò náà. Mo kí yín o, ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run bá ò ní fi hàn yín o.
Àwa ni. Àmín.
Mo kí yín, mo kí DJ Babs J.
Àwa ni.
Àwọn náà wà lórí ètò lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Mo kí yín, ẹ kú ọgbọ́n, ẹ kú ìmọ̀, ẹ kú òye. Ọ̀rọ̀ mi ní ọwọ́ ìrọ̀lẹ́ yìí, mi fẹ́ jẹ́ kó pọ̀, nítorí mo fẹ́ kí ẹ bá mi play voice note yìí.
Ẹ má jẹ́ pọ̀.
Alhaji Quadri, ẹ wò ó, ṣé ẹ rí bàbá Mohbad àti ẹbí bàbá Mohbad, gbogbo wọn gan wọ́n ń fún wa ní igbó dídí ṣán.
Ẹ ṣáwò.
Fún wa ní igbó dídí ṣán. Ṣé ẹ rí voice note tí obìnrin tẹ́ ẹ play, tí obìnrin complain nípa gbogbo dúkìá Mohbad? Bí Mohbad bá ní dúkìá, tí ò bá ní dúkìá, àìtí lè mọ̀. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tínú ilé kan bá ń tòrò, wọ́n ní tínú ilé kan bá ń tòrò, wọ́n ní ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà.
Ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá ni, ọ̀rọ̀ Yorùbá ni.
Ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà nínú ilé ẹ̀ fi ń tòrò. Ṣé rí, a nídìí nǹkan méjì kan tó yẹ kí wọ́n ṣe fún wa. Ó dẹ̀ yẹ kí baba Mohbad àti ẹbí baba Mohbad kí wọ́n dìde kán lọ ṣe nǹkan yẹn. Kí ni nǹkan yẹn? Ṣé rí DNA ọmọ tí Wùmí gbé lọ́wọ́ yẹn? Ọjọ́kọjọ́ tí wọ́n bá dìde, tí wọ́n bá lọ ṣe DNA ọmọ yẹn, ẹ rí i pé gbogbo àṣírí tá à ń wá láti ọwọ́ Wùmí, láti ọwọ́ ìyá Wùmí, láti ọwọ́ ìyá Mohbad, láti ọwọ́ àbúrò Mohbad, ẹ rí i pé gbogbo àṣírí yẹn máa jáde pátápátá lọ́jọ́ tí DNA ọmọ tí Wùmí gbé lọ́wọ́ yẹn, ọjọ́ tí DNA result yẹn bá jáde, ẹ máa rí i pé àṣírí yẹn máa jáde. Ṣé eré kejì òun ni autopsy. Autopsy ti jáde o, but àwọn ọlọ́pàá yẹn ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ikú tó pa Mohbad. Wọ́n ti rí ọwọ́ oníkálukú pátápátá nínú autopsy yẹn. Wọ́n ti mọ ikú tó pa Mohbad. Mo sọ fún yín láti ilẹ̀, ẹ má jẹ́ kí n ṣí àṣírí ọlọ́pàá. Èmi tí mo ń sọ̀rọ̀ fún yín, Nigeria Police Nigeria Police ti fẹ́ pa mí nítorí 1.327 thousand naira, ₦1,321,000,000 náà ti fẹ́ pa mí nítorí ẹ̀rí. Ọlọ́run ló kó mi yọ. Èmi àti ọ̀rẹ́ mi yẹn, wọn bá ti pa wá nítorí 1.327 thousand naira. Wọn bá ti pa wá nítorí ẹ̀. Former Justice of Nigeria Belgore ní Ìlọrin, bàbá yẹn ló padà gbà wá. Àwọn SARS yẹn, bí mo ṣe ń sọ̀rọ̀ fún yín, aṣọ bọ́ lọ́rùn, iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn tán. 17 days náà fi kọ query, ẹ̀bẹ̀ ló pọ̀ jù. Nigeria Police, wọn ò ní oore kan tó ń lè ṣe fún wa o. Ìtọ́ mo ṣe ń kígbe fún yín, tó bá fẹ́ le jù, mo ti ní pé kí Nigeria Police kan withdraw ọwọ́ wọn kúrò nínú case yìí. Ẹ jájọ fi ìbílẹ̀ wò ó, ká pé gbogbo àwọn tó ń wà níbi tí Mohbad ti dákú ní ọjọ́ yẹn kán tó gbé kúrò nínú ilé lọ sí hospital, kí gbogbo wọn wà níjókòó. Ìyàwó ẹ̀ ní first suspect tó yẹ kí ọlọ́pàá kó gbé. Ǹjẹ́ ọlọ́pàá gbé títí di èní? Mo ṣe ń sọ fún yín pé àṣírí ohun tó wà níbẹ̀ táwọn ọlọ́pàá fi ṣe iṣẹ́ bó ṣe yẹ kó ń ṣe iṣẹ́, autopsy result ó ti jáde, ṣùgbọ́n wọn ò fẹ́ announce ẹ̀ jáde. Kí ló ń fà á? Ìyá Wùmí àti ọkọ àbúrò ìyá Wùmí, àwọn náà jókòó lé ohun tó ń sọ fún wọn ní police station pé kán ṣe, òun ni wọ́n ṣe ń ṣe. Mo ṣe sọ nínú report kan, nínú voice note kan tí mo send fún yín gbẹ̀yìn tẹ́ ẹ̀ play, wípé tí wọ́n bá fẹ́ ṣe eré àná on the 15 tí wọ́n fẹ́ lọ sí kóòtù yẹn, kí wọ́n lọ sí police station ní custody wọn, kí wọ́n lọ sí bọ̀bọ̀ prime boy yẹn lẹ̀, nọ́ọ̀sì kan wọ́n ṣí lẹ̀, ẹ̀yìn bọ̀bọ̀ kẹta tó wà níbẹ̀, kán ṣí gbogbo wọn lẹ̀, kán kó wọn lọ fèsì confront Wùmí. Ẹ rí i pé ojú arójú, ètè á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ṣé ń gbọ́ ọ̀rọ̀ tó ń sọ nípa pé
Mo rò pé ń de ọ̀rọ̀
Bẹ́ẹ̀ni.
Kán lọ withdraw òkú Mohbad, kán lọ sin, wọ́n á sin, ṣùgbọ́n kí wọ́n lọ ṣe DNA result ọmọ yẹn. Ọjọ́ tó wọ́n bá ṣe DNA result ọmọ yẹn, tó wọ́n bá announce ẹ̀, ẹ rí i pé gbogbo nǹkan tó belong sí Mohbad, gbogbo ẹ̀ làṣírí ẹ̀ máa tú jáde pátápátá. Òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yín. Wùmí lọ́wọ́ nínú ikú ẹ̀, àbúrò Mohbad ó lọ́wọ́ nínú ikú ẹ̀ o, ìyá Wùmí lọ́wọ́ nínú ikú Mohbad o, ìyá Mohbad lọ́wọ́ nínú ikú Mohbad o. Ó di ìgbà tí DNA ẹ̀ bá jáde, tí autopsy result jáde, ìgbà ilẹ̀ máa tó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo dúkìá tí Mohbad ní lè máa tó mọ̀. Ẹ gbìyànjú kẹ́ ẹ play voice note yìí káwọn èèyàn kan fi ṣọ, nítorí Nigeria Police kò sí oore kan tí wọ́n fẹ́ ṣe nínú case yìí.
Ìgbà tí ò ti ṣépè náà, ẹ̀ tẹ́ ẹ̀ ti ṣépè.
Nígbà tí Nigeria Police kọ̀ tí wọ́n sọ̀rọ̀, ta ló ń ṣiṣẹ́ fún? Lagos State Governor, kí ló yẹ kó ṣe lórí ẹ̀? Ta ni Lagos State Police Station ń ṣiṣẹ́ ẹ ẹ police ẹ ẹ ẹ ẹ police people, who are they working for? They working for Lagos State Government. Ṣé ikú yìí kò ta Sanwó-Olú lára ni? Kò ta lára. Ikú ọmọ Mohbad yìí kò ta lára. Sam Larry wà ń bẹ̀, ó yẹ kó gbé wọn lọ sí court pẹ̀lú Naira Marley. Àìtí ìgbà pé ó yẹ kó gbé wọn lọ sí court, ó dẹ̀ ti yẹ kó ti ṣáàjì wọn sí court látìgbà tí wọ́n ti bail wọn kúrò ní ọgbà ọlọ́pàá. Ẹ sọ fún ẹbí bàbá Mohbad àti bàbá Mohbad kí wọ́n dìde, kán má fún wa ní igbó dídí ṣán, kí wọ́n dìde, kí wọ́n lọ ṣe DNA ọmọ yẹn. Tí wọ́n bá ṣe DNA ọmọ yẹn, ẹ rí i pé gbogbo owó tí àwọn èèyàn ti dá pátá, Mohbad kọ́lé, Mohbad ò kọ́lé, Mohbad ra mọ́tò, Mohbad ò ra mọ́tò, ẹ rí i pé gbogbo àṣírí nǹkan ẹ̀ máa tú jáde pátápátá. Wọ́n má fún wa ní igbó dídí ṣán. À ń ṣe ẹbí wọn, ṣùgbọ́n a dìde, a tì wọ́n lẹ́yìn.
Ìfẹ́ ni.
Ọkùnrin sọ, obìnrin sọ, ọmọdé ń wí, àgbà ń wí.
Ìfẹ́ ni.
Kó má fún wa ní gbódìdí ṣán, kí wọ́n dìde, kí wọ́n lọ ṣe DNA ọmọ yẹn, kí wọ́n dẹ̀ fún wa ní result autopsy. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi release voice note mi jáde nínú program yìí ní alẹ́ yìí. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ó ti wá ta. Ó ti wá ń ta already. Ẹ ṣeun.
Ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run bá ò ní fi hàn yín o.
Àmín.
Ẹ bá mi kí DJ Babs J àti
Babs J.
Èmi náà dáhùn.
ayé bọ̀bọ̀ twins ni wọ́n.
Wọ́n gbọ́.
Ẹ bá mi kí wọn. Ẹ ṣeun, ó dàárọ̀.
Ah.
DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ nìyẹn o. Wọ́n ní tí ọ̀rọ̀ bá ga sókè tó ga sílẹ̀, ẹ̀gbọ́n yẹn ni màmá yẹn béèrè lẹ́ẹ̀kan nígbà tí wọ́n sọ pé ẹnìkan ti máa ń sọ pé tí wọ́n bá fẹ́ ró òkú pé kankan kankan sáwọn lẹ́yìn fi ń sọ̀rọ̀ Jésù tí mo fi sọ fún pé àṣewọ̀n ọ̀dẹ̀ ní fẹ́ sọ pé ká fi ti Késàrì fún Késàrì bẹ̀tẹ̀ yọ̀rọ̀ àyè pé Ifá gan fúnra ẹ̀ gan ti ń ká hallelujah báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, Ifá ń hallelujah o, Ifá ń hallelujah o. Ẹ́ẹ̀, olóòtú, gẹ́gẹ́ bá ti ṣe ń sọ láti ilẹ̀, ta ti ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwọn kankan wà tó jẹ́ wípé àwa gan ìwọ̀nba la lè sọ ọmọ, a lè force wọn pé nǹkan tá a fẹ́ kẹ́ ṣe lélẹ̀.
Ìyẹn
àwọn ẹbí Mohbad.
Ìmọ̀ràn la lè fún wọn.
Ìmọ̀ràn lásán la lè fún wọn. And kí n tó lọ fà, mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé program tá à ń ṣe, mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ẹbí àwọn Mohbad gan wo program yìí.
Bàbá Mohbad gangan.
Bàbá Mohbad, wọ́n wo program yìí.
So n tẹ́ bá ti sọ, automatically wọ́n ti gbọ́ nìyẹn.
Kálí. Thank you. Mo torí ẹ̀ mo fẹ́ ni mo ṣe sọ, torí ẹlòmíì lè máa wò pé bóyá kàn ń ṣe for fun.
Ah, fún kẹ.
À ń jẹ́ kẹ́ mọ̀ wípé ẹbí wọn ń wò, ẹbí Wùnmí ń wo program yìí.
Bẹ́ẹ̀ ni, àwọn Naira Marley ń wò.
Àwọn Naira Marley ń wò.
Ọ̀sẹ̀ tí òun tà ń ṣe jọ, mo gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn. Mo ní wò.
So
Wọ́n ní tí nígbà tí mo tiẹ̀ kò gbọ́rọ̀ yẹn, wọ́n ní Haji Hamzat, mo yẹ sọ wọ́n lẹ́yìn àtàwọn ìbejì ọ̀ràn yín. Mo ní bẹ́ẹ̀, wọ́n ìbejì ọ̀ràn orí tí wọ́n rí polo lọ sókè báyìí. Wọ́n ní àwọn ìbejì tọ̀dọ̀ mi ń bí lóòótọ́, ìbejì àtọ̀dá ni wọ́n, ṣùgbọ́n
orí wọn dúró náà mọ̀. So ohun tí mò ń try láti sọ ni pé àwọn ò lè force wọn ṣe nǹkan tí wọn ò bá fẹ́ ṣe. Ìmọ̀ràn lásán la lè fún wọn.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń fún wọn nímọ̀ràn yìí, èèyàn bí gbogbo voice tá à ń play yẹn tí wọ́n gángan kùn nǹkan tí mo ṣe ń play ẹ̀.
Play.
Ẹnìkan sọ́njọ́ kan, ó ní ká gba òun o, wípé àwa káwá kábòun bá pariwo, ká fi bẹ́ẹ̀ bá àwọn kan lórúkọ jẹ́. Mo ní àwọn ìbáyẹ̀ lórúkọ jẹ́.
àwọn ò báyẹn náà.
Èyí táwa máa ń ṣe ń bí nínú ìjọ tiwa ni pé tí nǹkan kan bá ń lọ nílùú, a máa sọ fáwọn èèyàn wa pé ẹ̀yin èèyàn á gbọ́ nǹkan báyìí o, wọ́n ní nǹkan báyìí lọ báyìí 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 o.
Nǹkan tá a gbọ́ rèé.
Èyí tá a bá rí pé ó ní proof nínú, á jẹ́ kán mọ̀ pé ṣé ẹ rí pé nǹkan báyìí ò dá ẹni báyìí, ó dẹ̀ ṣe nǹkan báyìí.
Báyìí.
Ìwà tó wù yẹn, kí ni nǹkan tẹ́ ẹ rí sí? Àwọn èèyàn ni wọ́n wá sọ èrò ọkàn wọn. Ìta afẹ́kẹ́ yẹn gbọ́ nìyẹn. Ṣùgbọ́n eléyìí tá a bá ti rí proof ẹ̀, òun lè rí tá a máa sọ pé ẹ̀yin èèyàn, wọ́n sọ fún wa ni, àwa ò sí ń bẹ̀ o. Ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ lonítọ̀hún ṣe é, kí ló yẹ kó ṣe, kí ló yẹ ká ṣe? Tí ò bá ṣe, kí ló yẹ ká sọ?
Ká ṣe.
Àwa bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn lẹ́fí máa ń pè wá ní 50-50. Ẹ bá bọ́rọ̀ yìí o.
Hey, lórí ti DNA, mo tábáníkà wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, hey, a ti wà lórí case Mohbad nsìn, a ti máa lọ bí oṣù kan sìn. Mo dẹ̀ mọ̀ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà láti ń fẹnu sọ wípé wọ́n need láti ṣe DNA test fún ọmọ Mohbad. Àkọ́kọ́ gbọ́n pé wọ́n ti ṣe. A ní Tariwo gba social media.
Tariwo gba social media. Àwọn kan tiẹ̀ sọ pé àyẹn tó announce yẹn kò ní fẹ́ bá rẹ̀ lórúkọ Pé torí náà lórúkọ.
Kò ní fẹ́ bá rẹ̀ lórúkọ jẹ́.
Ó dà kó máa ń ṣe skit àbí?
Bẹ́ẹ̀ ni, ó ń ṣe skit. Ìgbà tó dẹ̀ yà ń sìn, wọ́n ní wọn ò ṣe pé irọ́ ni.
Wùmí fúnra ẹ̀ ló tiẹ̀ sọ pé òun ò ṣe.
Pé wọn ò ṣe.
Ó ló mọ̀ pé dandan ni kóun ṣe DNA.
Aha. Àwa ti pariwo tiwa, a ti sọ̀rọ̀, a ti fi léde. Lóòótọ́ dẹ̀ ni wípé òótọ́ nìkan tí ọ̀nkú yẹn sọ tọ́ ní tí wọ́n bá ṣe DNA, àṣírí tó pọ̀ máa jáde. But ibi tí mi ò wá faramọ́ ni wípé lóòótọ́ àṣírí tó pọ̀ máa jáde, àmọ́ tó bá jẹ́ wípé Mohbad ló lọ́mọ lóòótọ́ ńkọ́? Àṣírí wo la fẹ́ máa retí?
Òun náà làwọn náà sọ pé ká tiẹ̀ kọ́ ṣe náà.
Àmọ́ wípé ṣíṣe yẹn, mo mọ̀ pé Ọlọ́run á ti wà lẹ́yìn Mohbad fúnra rẹ̀ níbi tó bá wà, á fi ọwọ́ á fi tì wọ́n lẹ́yìn, wọ́n á ṣe.
Bí ó sì wọ̀, ó lè ta wọn láyà kan máa bára wọn jà. Wọ́n kàn máa túra wọn láṣìírí.
Láṣìírí ni.
In fact, ìgbà míì wà tí ó lè jẹ́ 500 naira ní òdìjà lẹ̀.
Ló máa díjà lẹ̀, bẹ́ẹ̀ ni.
Yaba.
Ó tọ́ lẹ sọ.
Fi 500 kò owó yẹn, owó wo? Ah, ìta fún ìgbà sọ́tọ̀ sí yín ni. Sọ́tọ̀ sí ta ni ta gẹ́gẹ́ ló ní kínní.
Ọ̀rọ̀ á máa jáde.
Wọ́n jẹ́ sọ fáwọn èèyàn o. Ah, ẹ̀yin sọ fún èèyàn bí ẹ bá dé yìí, ẹ̀yin làwọn èèyàn máa bú ọyẹ lọ sọ ìyá kèrè kéré o.
Gbogbo àwọn nǹkan yìí, a ti sọ, a ti kéde ẹ̀, a ti ṣe gbogbo ẹ̀, but a mọ reason tí kò hàn ṣe tí ì ṣe. Reason yẹn, àárín wọn ló wà. Ẹ dẹ̀ mọ̀ bàbá Mohbad gan tẹ́ ń sọ pé bóyá ẹ dandandandan kọ́ mú wọn dandan kọ́ lọ ṣe DNA. N tó mú bàbá gan fúnra ra wọn tí wọ́n tí ì jàǹpátá, tí wọ́n tí ì jàǹpátá pé kọ́ ṣe é.
Wọ́n tiẹ̀ ti ní kàn ṣe é.
Ẹ ṣe mọ̀.
Apá abitọ́ mọ́ wà ní.
Ní ẹ òun náà ní ṣe mọ̀ pé bàbá gan ò lè jàǹpátá jù lápá ibi tí ọmọ wà. Ó máa di nǹkan míì.
Ó rí i pé ọ̀rọ̀ yẹn ò.
Ẹ̀hẹ́, kò easy bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká fún wọn, ẹ jẹ́ ká fi sùúrù tó. Kò sí, wọ́n máa ṣe. N tí mo mọ̀ ni wọ́n máa ṣe. Mo dẹ̀ mọ̀ pé òótọ́ máa jáde.
Ó tó máa jáde.
Ọ̀rọ̀ pé bóyá n tí brother mi yẹn sọ tọ́ ní àwọn mọ̀ pé èèyàn kan lọ́wọ́ ń bẹ̀, èèyàn kan àwo sọ pé èèyàn kan lọ́wọ́ ń bẹ̀, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, torí àti rí assurance.
Àwọn wí ni àwọn sọ. Wọ́n sọ ni.
Mo fẹ́ kí ẹ mọ̀ wípé kì í ṣe pé bóyá a wà against èèyàn kan àbí nǹkan kan, àmọ́ bó bá ṣe rí lọ́dọ̀ tiwa làwa náà ṣe ń sọ wípé wọn ò ṣe ṣe báyìí, wọn ò ṣe ṣe báyìí, wọn ò ṣe ṣe báyìí. Torí mo lórí àwọn programs wa tó ti lọ tó ti wà sẹ́yìn, mo rí àwọn comment kan, wọ́n ní àwa ń ba Wùnmí lórúkọ jẹ́ ní nǹkan kan. A bàyàn kankan lórúkọ jẹ́, a support èèyàn kankan, àmọ́ à ń gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò, a dẹ̀ ń jẹ́ kí ẹ mọ̀ pé àwọn nǹkan tó yẹ kó ṣe là ń jẹ́ kí wọ́n mọ̀ wípé it is necessary to do it for us to get to the bottom of this case. Àfi tó bá jẹ́ wípé ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yẹn gangan, ẹ fẹ́ kó tọ́ ọ̀rọ̀ jáde. Ká ní pé gbogbo nǹkan à ń sọ yìí sìn, ká ní pé wọ́n ti ṣe é ni, tó dẹ̀ jẹ́ wípé òótọ́ ọ̀rọ̀ ti fojú hàn, a tún ti máa channel energy wa síbòmíì. A ti máa wò ó pé ok, fine, wọ́n ti ṣe DNA, wọ́n ti ṣe kinní kan, ẹ Wùnmí ti sọ̀rọ̀, she doesn't know anything about it. A ti rí pé ok, òun ti kúrò ní picture, ká tún gbé energy yẹn lọ síbòmíì. But ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹ̀tẹ̀ méjèèjì tiro. Wọ́n bọ́ ṣe ń sọ pé kọ́ ṣe lè, wọ́n ń dọ̀jẹ̀ ẹni. Bọ́ ṣe ní kọ́ ṣe lè, wọ́n ń dọ̀jẹ̀ ẹni. Then ọ̀dọ́ ẹni tí wọ́n jẹ́ prime suspect wa, kí ló dé tó fi ń dọ̀jẹ̀ everything tó ń là sílẹ̀ fún pé kó ṣe, tó bá jẹ́ wípé lóòótọ́ she doesn't know anything about this thing, tí ò mọ nǹkan kan nípa ẹ̀? So definitely ibi tí ọkàn wa wà ní pé n tí a fẹ́ kó ṣe lélẹ̀ ló ṣe di wípé òun ni prime suspect wa for now. A sọ pé òun ló yẹn Wùnmí.
Ìyẹn lọ́dọ̀ àbíká tiẹ̀ pùtẹ̀ báyìí, lọ́dọ̀ àwọn tó jẹ́ aráàlú.
Aráàlú.
Òun ni prime suspect.
Suspect.
Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ọlọ́pàá, nọ́ọ̀sì ni prime suspect.
Fine.
Torí àwọn aráàlú sọ pé níta wọn làwọn agree pẹ̀lú tọ́lọ́pàá ṣe. Wọ́n ní ní gbogbo ibikíbi lágbàáyé péyàwó ẹ̀ ní kó jẹ́ prime suspect. Àwọn aráàlú ló sọ yẹn, but àwọn ọlọ́pàá, nọ́ọ̀sì làwọn mú ní prime suspect.
Suspect.
Kẹ́ wá bèsè lórí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ. Ṣẹ̀gbọ́n táwọn ọlọ́pàá sọ kọ́ là ń sọ sí. Mo fẹ́ fi jẹ́ kẹ́ mọ bọ́rọ̀ yẹn ṣe.
Ẹ ó yé mi. Ní táwọn èèyàn wá ń sọ sí náà ni pé Wunmi is the prime suspect, òun ló lè tàn mọ́lẹ̀ sí tó wà nílẹ̀ yìí, tó dẹ̀ kọ̀ tí ó tàn mọ́lẹ̀ sí. So problem ta ní sìn ni wípé they need Wunmi to talk. Àwa kọ́ gẹ́gẹ́ bí Q8, àwọn aráàlú Ló ń sọ.
náà sọ.
wọ́n dẹ̀ Ló ń béèrè wípé Wunmi have to talk, ó láti jáde sọ̀rọ̀.
Àwọn ló ń béèrè.
Lóòótọ́ wọ́n ti wá ọ̀rọ̀ jáde lẹ́nu ẹ̀, but it's not enough. That is not what we want to hear. N tó ṣẹlẹ̀ a night before, gbogbo n tó ṣẹlẹ̀ yìí ló yẹ kó ti jẹ́ ká mọ̀.
Then lórí issue autopsy, nínú previous video wa, mo sọ fún wa pé lọ́dọ̀ tèmi o, ní nǹkan tèmi mọ̀, èmi mọ̀ pé kò sí ni autopsy result máa ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan náà sọ̀rọ̀ yẹn.
Autopsy result àti dọ́dọ̀ ọlọ́pàá.
Èmi tiẹ̀ béèrè kí báwo lọ́ ṣe mọ̀. Wọ́n ní tí yóò bá jẹ́ kó ti dé ni pé kò ní, wọ́n ní bó ṣe dín wẹ́lú yẹn jẹ́ kó yẹ kó rí bẹ́ẹ̀.
Autopsy result máa ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Síbẹ̀ mo ṣe mẹ́sẹ̀ kan tẹ́nìkan sì tó fún wa tó ní àkáwọn ẹ̀ sì ṣe sùúrù náà ni pé autopsy yẹn ò tí ì dé o, pé bóyá kan tó.
Kò sí bó ṣe lè jẹ́ because autopsy result yẹn ṣe rí pé wọ́n pẹjọ́ lẹ́yìn ìgbà tí wọ́n exhume body ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Then tabaníkà wo ìgbà tí wọ́n lọ ṣe autopsy àti ìgbà tí wọ́n tó bẹ̀rẹ̀ first sitting àti second sitting and things, gbogbo time yẹn autopsy result kò tí ì jáde. For the first sitting, autopsy result ti jáde, but in second sitting, autopsy result ti jáde. But àwọn ọlọ́pàá mọ nǹkan tó ń ṣe, a lè kọ́ wọn ní nǹkan tó fẹ́ ṣe. But the best thing ni wípé they need to bring out this autopsy for people to see. But àwọn ọlọ́mọ reason tí wọ́n ṣe tí declare as at now pé autopsy result ti jáde. But anytime, any day tó bá ready àti gbé jáde, àwa náà, we are ready to take it the way it is.
Àrètí.
Because èmi o, ntọ́ bá gbé wá ń sìn náà ni màá gbà. Èmi kọ́ mo lọ mú sample, but ntọ́ bá mú wá náà la máa gbà. But tá a bá wá fara mọ́, then we will know what to do the next. So ti nípa ti autopsy pé àwọn ọlọ́pàá ti rí, yes, it's true. Lọ́dọ̀ tèmi, èmi náà gbà pé àwọn ọlọ́pàá máa ti rí autopsy result yẹn, tó dá mi lójú gan ni.
Torí àwọn èèyàn ń tẹnu mọ́rọ̀ yẹn gan.
Títí mọ́mì Wùnmí tó mẹ́nu bà ń pé ọwọ́ kan wọ́ gbogbo ẹ̀ ṣẹ́ rí. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Gbogbo àná kan sọ̀rọ̀ náà ni, kì í ṣe pé mò ń cover èèyàn kan àbí nǹkan kan. Mo tún sọ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni wípé tí nǹkan bá ṣẹlẹ̀ nu family wa náà, tẹ́ni tí ó jalè tó bá ti jẹ́wọ́ fún ẹni tí ó súnmọ́, ọ̀nà tí wọ́n máa fi gbà jáde náà lọ́ máa wá. Gbogbo wa la mọ̀ yẹn, gbogbo wa pátápátá la mọ̀ yẹn. Kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣe.
Especially tó bá jẹ́ tó lówó lọ́wọ́.
Tó lówó lọ́wọ́. Ẹ jẹ́ kí n wá sí kí n tún bring it down.
Ìwọ ni kó má jẹ́ kán pa ẹ́, because story ni kíní ẹ máa sábà di.
Aha. Ẹ jẹ́ kí n wá bring it down pé ok, nǹkan kan ṣẹlẹ̀ nínú family yín, ẹ wá lọ bèrè pé àwọn nípò jalè, jẹ́wọ́ fún mi, ṣóòótọ́ ni? Ẹni yẹn wá jẹ́wọ́ pé òótọ́ ni o, brother mi, bọ̀ mo nídìí nǹkan yẹn ní nǹkan báyìí ní mi mọ̀ nǹkan tó tì mí ní ẹjọ́, ìṣàánú mi, má jẹ́ ń lọ sẹ́wọ̀n.
Ṣọ́ọ̀ṣì apáyàn bẹ́ẹ̀.
So kò ṣáà sí kìnnì ṣé kò jù bẹ́ẹ̀ lọ, kìnnì kan kìnnì kan, ó dà, máa gba lọ́ọ̀yà. Bọ̀ kí ló dé tẹ̀yìn náà ṣe fẹ́ lọ gba lọ́ọ̀yà fún ẹni tó ti jẹ́wọ́ fún yín pé ó lè lòun?
Kí ló dé tí lọ́ọ̀yà ṣe fẹ́ rojọ́?
Jòròjọ́.
Tó fẹ́ stand fẹ́ tó jẹ́ pé ó lè ní.
Mi ìmọ̀ bí àǹkan tí mò ń sọ ṣe ti gẹ̀ẹ́tẹ̀.
Because lọ́ọ̀yà máa ní, "My lord, ṣe rí olè lè pọ́n gbòòrò."
Bẹ́ẹ̀ ni.
Tàwọn eléyìí yàtọ̀. Mi ní parọ́ fún yín, ó lè tẹ́lẹ̀ ìjà tẹ́ ẹ bá ṣàkíyèsí dáadáa.
But Kì í ṣe pé mọ̀ mọ̀ jà.
Kì í ṣe pọ́nmọ́ náà jáde yẹn. But òun náà nípa àwọn olè kan ti wà before tòun láàrò pé ẹ̀kúkú ṣe kankan fún wọn, ẹ jẹ́ kó ní bàrà mi máa lọ.
So òun yìí tí mò ń try láti sọ ni pé kò sí bó ṣe lè jẹ́. Yorùbá náà ló ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹni.
Kódà kídi ọmọ ẹni ó tó báyìí, ọba jó lè èyí ó fi di ẹlòmíì ní o gbà kídi ẹ fẹ́ tó gbó tébù wáyé kàwá ṣé yẹn làá fẹ́ jẹ.
Kó rí So the best thing ni pé kò sí ni, torí ẹ má jà ká purọ́ tọ̀ra wa. Tí ìyá Mohbad, ìyá Wùnmí náà bá sọ pé ah, òun ò ní ṣe kinní kan àbí àwọn kinní kan kinní kan kinní kan, àwọn kan náà sì tún máa dìde wípé kí ló dé tí ò tiẹ̀ lè ràgà bo ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ. So láàárín yẹn, mo kàn lè sọ pé ìyá Wùnmí náà ṣe nítorí agbára tòun náà ká gẹ́gẹ́ bí abiyamọ náà ni. Àmọ́
In advance, ká máa kẹ́yìn United Kingdom pé ẹ ti gba position lọ́wọ́ United Kingdom ló ń gbọ́ wa jù lọ́wọ́lọ́wọ́.
Wọ́n ti ń lead wa, àbí? Wọ́n ti ń lead àwa US.
Ẹ̀yin US. So àdọ́gbọ́n give report yẹn jáde sílẹ̀ pé United Kingdom, ìlú ìyá ṣàlẹ̀, Wọ́n ti take over power yẹn kó lọ́wọ́ US. But kínní yẹn wá jẹ́ pé
Ṣọ́ọ̀ṣì ṣọ́wọ́n là wá gan ni.
Àwọn làyín gan o. Àárín Amẹ́ríkà àti UK.
US. Ẹ ṣe mọ̀ pé àwọn sẹ́yìn ó dàbí nǹkan.
ní kínní yẹn No, jíjò ti ẹ̀rọ tó wà lẹ́yìn, UK ń lo weather tiwa. Amẹ́ríkà dẹ̀ wà lẹ́yìn, but United Kingdom, wọ́n ti gba position high ranking yẹn for now. United Kingdom ló ń gbọ́ wájú ìlú ìyá ṣàlẹ̀.
Ẹ jẹ́ ká padà sórí ní tí mò ń sọ, Alhaji. Ní tí mò ń try láti sọ ni, kì í ṣe pé mò ń cover ìyá Wùmí àbí nǹkan kan. Mo kàn ń sọ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni o. Mi ò support èèyàn kan, mi ò support anybody, but gẹ́gẹ́ bí abiyamọ, òun náà gbìyànjú tiẹ̀ ni. Àmọ́ mo mọ̀ pé ẹ lágbára Ọlọ́run, ìlérí Ọlọ́run ló máa padà ṣẹ lórí gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ẹ̀yìn gbogbo ohun tó lè rò báwọn lè bò, tó jẹ́ pé àwọn lè fọwọ́ bò pátápátá, gbogbo ẹ̀ ló máa jáde, tó jẹ́ pé a máa rí òkodoro ọ̀rọ̀ láìpẹ́ láì jìnnà. So wípé bóyá àwọn ọwọ́ ti kan wọ́ kìnnìkan kìnnìkan, kò sí bí òótọ́ bí irọ́ ṣe lè lọ fógún ọdún, ọjọ́ kan ni Yorùbá sọ pé ó máa bá. Tí mo dẹ̀ mọ̀ wípé kò síbi tó lè rúlà. So the best thing ni wípé ṣe rí gbogbo àwọn nǹkan tá a sọ yìí, wípé kó ṣe èmi lọ́rọ̀ DNA, kó sọ̀rọ̀ ibi tí bọ́rọ̀ ṣe jẹ́ and everything. Mo mọ̀ pé tí a bá ní sùúrù, gbogbo ẹ̀ pátápátá báyìí ó máa jáde.
Ẹ̀yin ìyẹn wá rí pé ọ̀rọ̀ yìí, ǹjẹ́ yín mọ̀ pé voice note lásán, ó dẹ̀ ń tọ́ka bá a ṣe ń lọ, ó dẹ̀ ń sọ àwọn ibi tá a máa gbà, ó dẹ̀ ń sọ ọ̀nà tá a máa rìn fún wa. The more, in fact, abájọ táwọn èèyàn fi ń bínú pé voice note àwọn tó bá wọlé, a gbọ́dọ̀ máa play ẹ̀. Ọ̀rọ̀ ń jáde nínú voice note. Torí pé àwọn èèyàn inú làákàyè wọn náà ti mú ọ̀rọ̀ wá, wọ́n dẹ̀ sọ jáde.
Wọ́n dẹ̀ sọ jáde.
Wọn náà ṣe máa ń retí pé ẹ bá mi play ẹ̀ kí gbogbo ayé gbọ́. Nínú táyé bá gbọ́, tó bá mọ ẹyọkan nínú tẹ́lẹ̀, tó mọ ẹyọkan nínú ilé, tó mọ ẹyọkan nínú ilé, gbogbo kìíní yà á di odidi.
Ó máa di odidi ni.
Á di odidi. So ẹ̀yin yẹn wá, ó dàbí pé àtọ́lọ́hún àtijọba àkó gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n nǹkan tó máa dùn mọ́ àwa, tá a bá sọ pé àwa, kò ń ṣe ní QH Radio nìkan àti ní gbogbo àgbáyé, tó máa dùn mọ́ wa lójú ni pé kí justice yẹn kó jáde, torí gbogbo wa náà mọ̀ pé nǹkan kan wà bẹ́ẹ̀ tó jẹ́ bí justice tó gbọ́dọ̀ jáde. At least àwọn ọlọ́pàá sọ̀rọ̀ nípa bully àti assault fún tàwọn Naira Marley. So nǹkan kan gbọ́dọ̀ jáde tó gbọ́dọ̀ jẹ́ òótọ́ ọ̀rọ̀ kan níbi ọ̀rọ̀ yẹn. Nǹkan kan gbọ́dọ̀ jáde ń bẹ̀. Bóyá wọ́n ti ẹ̀ wá pa by mistake ni o. Ẹ̀mọ̀ ìgbà míì wà èèyàn máa ń bínú, tí àwọn àgbàlagbà fi máa sọ pé ìbínú ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ lẹ̀.
Owó lẹ́sẹ̀ lẹ̀.
So bó ṣe ń bínú yẹn, ó lè bínú fi nǹkan ṣe, kó ṣe tán kójú ẹ̀ là.
Ọ̀tọ̀ ni.
Ó máa ń ṣẹlẹ̀. Ẹ̀ẹ́dẹ̀rí ẹlòmíì tó máa sọ pé ẹ ṣeun jẹ́jẹ́ o. Lóòótọ́, àmọ̀là lòun ń rò lọ́wọ́, ọmọ orogun tí òun fi ń ràmọ̀là, òun lọ sọ̀rọ̀ tó bí òun tó fi fọmọ lórí.
Òun tẹ̀rọ bí slippers lòun dání.
Èmi ò tiẹ̀ wá mọ̀ pé lójú tèmi bisikíìtì lọ́jọ́, ẹlòmíì lè ní plantain ní kóńkà kóńkà Àfi bó ṣe bá lójú tó òun fẹ́ sọ fún pé kẹ́ ẹ lè mọ̀ pé òun ò mọ̀ mọ̀ lòun fi ní kó òun jẹ́wọ́.
Kókó lẹ́kọ́ lẹ́mọ ni.
Kẹ́ ẹ lè mọ̀ pé bọ̀tẹ́ ẹlòmíì wà tí pé kán dìídì rí báyìí pé nǹkan tó ṣe lélẹ̀, síbẹ̀síbẹ̀ wọ́n á rí i pé a sì tún máa jiyàn náà ni. Ẹ bá rí tó mú nǹkan báyìí lọ́wọ́ tó fi ṣe ń sìn sìn tẹ́jẹ̀ fi jáde.
Lọ́wọ́ tó fi ṣe. Bẹ́ẹ̀ni. Ntẹ̀ rí yẹn kọ́ lẹ̀ rí.
A ní bóyá ní fíìmù lẹ ti rí ni o. Kọ́mọ ìwé tó gbà yẹ ẹ wo fíìmù lọ́wọ́. Ìgbà tí nǹkan ò ṣe mí, báwo ni mo ṣe fẹ́ máa gbẹ pé kinní kinní kan ní kẹ́ fi sọ́kàn bí ò bá ti wá lọ́wọ́ ìjọba, ìyẹn ìdájọ́ òdodo. Ọ̀rọ̀ ikú Mohbad yẹn ò lè lọ lásán.
Kò lè lọ lásán.
Èdè ó lè tẹ̀kọ́ ní pé àwa mọ̀ bóyá a lè rí gbà lọ́wọ́ ìjọba, ṣùgbọ́n tọ́dọ̀ Ọlọ́run ṣùọ̀.
Ó ṣú ọ̀bàjẹ́.
Because àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan sìn, wọ́n á ní Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó dájọ́. Ṣẹ̀rọ Ọlọ́run sìn.
Àtàyè yìí báyìí ni ìdájọ́ Ọlọ́run ó ti bẹ̀rẹ̀.
Tó bá ń sá lọ tó kàn, ìwọ ṣáà máa wẹ̀yìn because ìgbàrún Ọlọ́run ló ń bọ̀.
Ẹ̀yìn yẹn ò wá, tó bá wẹ̀yìn gan tún ṣe mistake. Ẹ̀yìn tí yẹn ti ń wẹ̀yìn tó ti rò bí wọ́n fẹ́ fún òun ìgbàjú ẹnu tó kọ báyìí.
Iná mò ń sọ, ìgbájú tọ́lọ́run ló máa pàdé yẹ. Èyí tí mò ń sọ gan nìyẹn.
Torí tó bá ń wẹ̀yìn yẹn, so kó tó bá tiẹ̀ ń sá lọ, kó máa sá lọ, kó máa wo wájú.
Yóò wà Á tún sáré kú ni, torí ọ̀pọ̀ gbogbo èèyàn ẹ rí ẹlòmíì tó wà nù ayé, gbogbo ẹ tó rìn kọ́ ló ń gbádùn.
kó fi tẹ̀yìn lẹ̀. Bẹ́ẹ̀ni.
Àwọn míì wà tí pé wọ́n máa sáré, wọ́n sì rí nǹkan tó ń lé wọn. Ẹ mọ kéèyàn máa sáré kó dẹ̀ má rí nǹkan tó ń lé. Ẹ jọ, kí ló ń lé yín? Á sábà wẹ̀ fẹ́fẹ́fẹ́fẹ́ tó díje máa ṣe.
Ibi tẹ́ tiẹ̀ ti sọ̀rọ̀, ibi tẹ́ ti sọ̀rọ̀.
Ẹ bá ti parí ọ̀rọ̀ yìí.
Ibi tẹ́ sọ̀rọ̀ tẹ́ ti sọ̀rọ̀.
Ẹjá máa lọ
Ẹyì ìkọ́kọ́ ṣẹlẹ̀ ní some few years back tí sẹ́mọ̀ gẹ́gẹ́ bí ọmọdé tó ń tí ó ń dàgbà, tabara àwọn kan, bóyá àríwèrè kan ní ọ Ọlọ́run ọ ntọ́dẹ̀ fi ṣe eléyìí ò da òkè kan kìnìkan a máa dárò. Ọjọ́ kan ni ìyá kan wá pè wá lónìí, ṣé gbogbo èèyàn tẹ́yìn bá rí lẹ̀ máa káànú ni?
Ah, àwa rò pé kákàánú gbogbo wọn ni.
Wọ́n ní ẹlòmíì ò yẹ kó káànú ẹ̀ rárá because ìwà èrè ẹ̀ṣẹ̀ ló ń jẹ.
Olúwa ẹni.
Èmi ò tí àwọn ọmọ ogun mí nìgbà yẹn torí ọpọlọ mi ò tí ì gbé gbogbo àwọn kan yẹn gbà yẹn.
Gbogbo àwọn kan tó ń sọ òkè òkè.
But later tí mo dàgbà, nígbà tí n bá lọ, tí bá rí èèyàn kan tó ya wèrè tán ní cocaine ló ya ń wèrè, ṣé amanéyàn kan ni ó sọ ọ́ di wèrè ni?
Òótọ́ ni tẹ́ sọ yẹn.
Sóhun àfọwọ́fà ẹ̀kọ́ ni.
Ibi ẹ̀rọ náà ti bà mí pọ̀, ọ̀rọ̀ wèrè tẹ́ sọ yẹn, wàláì, ẹ̀ tí ṣàkíyèsí kìíní yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé tí wèrè bá wà, èdè ìlú tó bá wà ní ó máa sọ?
Ló máa sọ, bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tẹ́lù bá mi gba, mo rí wèrè kan lábẹ́ bíríìjì kan ní Saudi, Lárúbáwá ló ń sọ. Ẹ máa wo nǹkan tá à ń sọ nìyẹn pọ̀, ọ̀rọ̀ àwa Yorùbá tọrọ wa fi gba sùúrù, ojú kòkòrò wa ti pọ̀ jù. Àwọn òyìnbó táwa ń kọ́ òyìnbó wọn, ṣe é pé òyìnbó kan dàbí normal language bí Yorùbá tiwa ni.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ school, kò lọ school, ó máa sọ òyìnbó.
Ó máa sọ òyìnbó.
So bí wèrè yẹn náà ṣe ń fi wèrè display lábẹ́ bíríìjì ní Saudi Arabia jọ yẹn nígbà tá a lọ sí àjì 2019, mo ṣe wá, èmi wá ti sọ fún mi, mo ní, "Ah, wèrè yìí mọ̀ mọ́ kéwo." Mo ní ẹni pé Lárúbáwá ló ń sọ, àwọn ní ẹbí language tiwọn Ó lọ lé kéwù, kò lọ lé kéwù, Lárúbáwá náà ni ó mọ.
Tí wọ́n nìyẹn.
Mo lóòótọ́, tẹ bá rí wèrè Èkìtì, èdè Èkìtì ni ó máa sọ.
Èdè Èkìtì ló máa sọ.
Wèrè tó bá ti jẹ́ tìlọrin yóò máa sọ.
Tó bá dẹ̀ jẹ́ tẹ̀kọ́ náà ni.
Ah, mi dẹ̀ máa pọ̀ náà rẹ̀.
So Lágbára Ọlọ́run, Ọlọ́run tẹ̀ jẹ́ ká ya wèrè.
ọlọ́mọdé aya wèrè kò tó tán. Àmín.
So kì í ṣe gbogbo èèyàn tabari náà ní ká máa kánu. Ẹlòmíì, ìwà èrè ẹ̀ṣẹ̀ ló jẹ́.
Ẹ̀yin náà wọ́n case tó wà nílẹ̀ yìí, kẹ́nìkan wá gbé ẹ̀, kó gbé àre kó gbé fẹ́ tó jẹ̀bi, ẹni tó jẹ̀bi kan gbé àre fún un. Ṣé ẹ mọ̀ pé àbóyá adájọ́ ni àbọ̀ ọlọ́pàá tó bá dáa, tó bá wá ń sagolo sagolo títì,
Tí ìdájọ́ Ọlọ́run tó wá padà lé lórí,
tàbí tí àwọn ọmọ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí í sagolo ní títì,
Ṣé máa sọ fún mi pé kí n máa káànú irú èèyàn bẹ́ẹ̀ yẹn?
Ẹjọ́ àfọlọ́ǹbẹ̀ yín, ẹ̀yin tẹ́ wà ní ìcháàjì ẹjọ́ yìí, ó jẹ́ ọlọ́pàá, ó jẹ́ adájọ́, ó jẹ́ anybody, ẹjọ́ ẹ bá wa ṣe dáadáa.
A dúpẹ́ lọ́wọ́.
Kò ń ṣe nítorí tiwa, torí kò náà tún ṣe nítorí ẹ̀yin gan, torí àwọn ọmọ yín.
Kọ́ máa rò tàwọn ọmọ wọn.
Tọ́rọ àwọn yìí òràn yẹn wọ́n ń ṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá káàbọ̀, ọmọ kú ilé, tẹ́ bá kówó dé, ọmọ máa nà kò dé ní mọ́bí tẹ́ ti ń kó bọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ọbẹ̀ tà kí kálukú mu gàrí tó bá ẹjá máa lọ.
Ẹ́ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa lórí app wa ọ̀nà yìí, United Kingdom, akínyìn o.
Àwọn UK jẹ́ mọ̀ṣúwọ̀n tó ti gbà mọ́ wọn
Àṣeyín pẹ̀lẹ́ o. Ẹ̀yin Ẹ̀yin lẹ̀sìn top báyìí.
lọ́wọ́. UK still on top. Wọ́n là yín, wọ́n là yín gidi ni o.
Ẹ kò sí wàhálà, wa US alọ́túnra mú ni, ẹ alọ́túnra mú ni.
United Kingdom ló ń gbọ́ wa jù
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ̀ ń gbọ́ wa lórí app wa báyìí, àwọn tí wọ́n dẹ̀ máa wò wá lórí YouTube wa, ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ ṣáà máa tẹ̀ síbẹ̀, justice for Mohbad.
Justice for Mohbad.
Justice for Ìlérí Olúwa. Ẹ alọ́ba lágbára Ọlọ́run ní táwọn àmàrí. Balógun Babájídé lórúkọ tèmi ò tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ láìpẹ́ láì jìnnà, ẹ̀ tún gbóhùn wa, àmọ́ for now, A fẹ́ lọ ṣẹnu déédéé síbí káwọn náà lọ da nǹkan àyà.
For now ni. Ẹ ṣé wo gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa, jẹ́ pé a tún pàdé lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní People's Opinion, níbi tí a tún ti play ẹ̀pẹ́ níbẹ̀ yẹn, voice note lásán òun la máa ń play. Kó tó dìgbà yẹn, tí yín tó tọ́ Quadri Hamzat, ẹ ṣé gan ni, a pàdé.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò.
Àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.